Hello everyone, to all our wonderful, wonderful subscribers. We say thank you so much for staying with us. And to if you're new here, we are happy you find us. Please don't forget to like our videos, love our videos, and share our videos. And do not forget to subscribe and hit on the notification bell for more upcoming videos. And in the comment section, please, no derogatory comments, please. Thank you. To see you in our next video. Stay safe, stay blessed.
Wọ́n á bẹ̀rẹ̀ sí ní ta cream, wọ́n á bẹ̀rẹ̀ sí ní ta aṣọ, wọ́n á bẹ̀rẹ̀ sí ní ta gbá, wọ́n á bẹ̀rẹ̀ sí ní ta kòkó bàbá aṣáṣùn. Àwọn ọkùnrin wọ́n ń kọ́, àwọn á máa kọ́ hòtẹ́ẹ̀lì, àwọn obìnrin náà ń ṣe o, àwọn and that is it. Nígbà tí wọ́n tún ń ṣe yẹn, wọ́n á tún bẹ̀rẹ̀ sí ní jẹra wọn lẹ́sẹ̀. Ibo ló ti rówó? Ṣèbí lágbáyé ẹni báyìí, iṣẹ́ báyìí náà ìpèsè láàsì. Wọ́n á máa bá wọn forí calculate ẹ̀, wọ́n á máa bá wọn forí calculate ẹ̀ pé, ah, ṣèbí ìgbà báyìí ló ṣiṣẹ́ last ẹ̀, èló náà san fún wọn gbà yẹn, iye báyìí náà san, kìnnìkan kìnnìkan náà san. Wọ́n á máa bá wọn fojú, wọ́n á máa bá yàn fojú wò. Ní Nollywood industry yẹn nìkan ni wọ́n ti máa ń wò pé, ah, èbó ti ṣe fíìmù kan, fíìmù méjì ló ṣiṣẹ́ láàrin ọdún yìí náà, ẹ̀ tíátà méjì ló ṣiṣẹ́, ẹ̀ wọ́n sì pèsè eré náà máa ń pè á pè ṣọ́ọ̀ṣì pèsè eré wọn ò lò slang wọn nìyẹn, wọn ò tí ì ló jẹ́ méjì lọ lọ́dún yìí náà. Ibo ló ti fẹ́ rówó? Ibo ló ti rówó ṣe lè? Oníkálukú ó ń keep nǹkan tó fi ń jẹ àkàrà ẹ̀, tó fi ń jẹ ẹ̀kọ́ wọn, wọ́n keep ẹ̀ sí abẹ́ ewé. Inú ẹ̀ ni ọ̀rọ̀ Lizzy Anjorin bó ṣe jáde. Ọ̀rọ̀ Lizzy Anjorin, ọmọ tó jẹ́ wípé nǹkan tó bá fẹ́ kẹ́ ẹ gbọ́ òun lè máa gbọ́. Àwọn tí wọ́n ń lo, àwọn tí wọ́n ń jẹ́ lẹ́sẹ̀, àwọn ọkùnrin náà wà ń bẹ́ẹ̀, àwọn bàbá àṣàlẹ̀ náà wà ń bẹ́ẹ̀. Gbogbo wọn tó bá máa sọ̀rọ̀, ọjọ́ wo náà bẹ̀rẹ̀ ni, ọjọ́ wo náà bẹ̀rẹ̀ ni? Nínú gbogbo ẹ̀ náà, wọ́n da gbogbo eré yẹn rú, wọ́n dàrú. There was only one association before, but nísìnyí wọ́n ti tó mẹ́ta. Oníkálukú ń kẹ́gbẹ́ tiẹ̀ jọ, writer, players, theatre practitioner, oríṣiríṣi nǹkan wọ́n kó jọ. Ẹ̀sán Bukola, how are you? Diverse. So ayé tá a wà yìí, ayé kéèyàn diversify ni. Tó bá dẹ̀ diversify, o lè ní one breakthrough. Tí one breakthrough yẹn bá fún ẹ ní so many things. Nollywood industry yẹn ni mo ti ń mọ̀ tó ń béèrè ọ̀rọ̀. Ibo ló ti rówó? Ibo ló ti ṣe kinní kan? Ó bá láfi ṣe ni wọ́n ṣe gbá ni. Wọ́n á máa wádìí, wọ́n á máa wádìí, wọ́n á máa wádìí. Òun ló bá wa débi tí a wà ní òní. But thank God for the internet. Anybody can wake up one day in front of their house, at the back of their house, beside their house, inside their car. Jealousy and envy is too much. Kan bẹ̀rẹ̀ without anything. Àtijẹ́ iná ni. Kan bẹ̀rẹ̀. Anybody can, tó bá ti ní fóònù ẹ, tó dẹ̀ ti lè mount ẹ, bẹ́ẹ̀ mi ṣe mount ẹ yìí, kọ́ bẹ̀rẹ̀ yẹn náà jẹ́ jẹ́rí. Àwọn skit makers yẹn, àwọn ni checks and balances fún Nollywood industry. Ẹ mọ tó ń ṣe ń sìn, wọ́n tún ti ń gbá àwọn yẹn sọ́dọ̀ wọn, wọ́n ń gbá wọn sọ́dọ̀ wọn. Tó bá yá ń sìn, ẹ gbọ́ pé association kan ti jáde, àwọn tó jẹ́ pé skit yẹn náà ń ṣe tí gbogbo èèyàn fi mọ̀ wọ́n. Skit wọn yẹn kọ́ dẹ̀ wá continue níbẹ̀, wọn ò continue níbẹ̀. Wọ́n ti wá àwọn fúnra wọn, àwọn Nollywood, àwọn fúnra wọn wá mú àwọn skit yẹn, wọn àwọn skit makers yẹn, wọ́n mú wọn wá sínú movie wọn àti videos tí wọ́n ń ṣe to gain more popularity. Àwọn yẹn ò mọ̀ pé wọ́n ń lò wọ́n ni, wọ́n rò pé wọ́n help wọn ni láti jẹ́ pé mo wà nínú fíìmù Adébímpé, torí bí ìfẹ́ dárúkọ èèyàn kan, mo wà nínú fíìmù kẹ́nikẹ́ni, mo wà nínú kìnìkan kìnìkan. Àwọn ò mọ̀ pé wọ́n ń lò wọ́n ni because they know that they have a fan base just doing it on their own. Wọ́n á wá fà wọ́n sínú kinní wọn, wọ́n á fún wọn ní peanuts, wọ́n á bẹ̀rẹ̀ sí ní yẹ̀yẹ́ wọn, because one skit maker yẹn tiẹ̀ bọ́ síta ń gbà kan tó wá pa gbàgbà pé òun actress kan ó pè òun fún eré. Nígbà tí wọ́n pè òun fẹ́rẹ́ tó ń débẹ̀, òun ṣe báyìí, òun ṣe báyìí, ó pẹ́ pẹ́pẹ́ kó tó dáhùn lò, òun lọ lọ sùn sótẹ́ẹ̀lì, òun lọ lọ ṣe gbẹ̀, nítorí pé ẹni yẹn ò dẹ̀ mọ̀ pé fan base tiẹ̀ gan ó fẹ́ẹ́ ju fan base ẹni tó pè sínú eré lọ.
Kò mọ̀ pé ó fẹ́ lòun ni, but wọ́n á ṣá wọn mẹ́rẹ̀, wọ́n á jẹ́ kó á belittle wọn. My dear people, ẹ má jẹ́ kéèyàn kankan ṣá yín mẹ́rẹ̀. You are a separate entity and you have your own inner strength. You have your own self-recognition and self-awareness láti push ara ẹ débi tó bá fẹ́ push ara ẹ dé. The skit makers are making it. They have their own fan base. They know how to pull their own crowd without going to any school. They can act solo. They can do anything to get fan base. And what are these people looking for is the fan base. Having said that, I'm talking about diversification. Nǹkan tẹ́ ṣe rí gbogbo wọn. Èyí tó bá wá tán bá wá rí pé, ah, wọn ò máa lò lọ́dún tó kọjá, wọn ò tí ì lò lọ́dún yìí, ó dẹ̀ ń jẹun, ó pààrọ̀ mọ́tò, wọ́n ṣe máa gbógun tì í nìyẹn. Ìyẹn ló jẹ́ kí ogun pọ̀ fún Liz Anjorin. Ẹni tó bá ń sọ̀rọ̀ Liz Anjorin, tó attribute ẹ̀ mọ́ ẹnu ìṣó nìkan, tó attribute ẹ̀ mọ́ marriage ẹ̀ nìkan, kò sọ dáadáa. Inú Nollywood industry yẹn ni ogun ẹ̀ ti bẹ̀rẹ̀. Ogun tí ó dẹ̀ ṣe bẹ̀rẹ̀ fún ni pé kí ló dé tọmọdé yìí ń tayọ? Bàbá ṣe gé lọ́wọ́ ló ń bọ̀ rùkà. Ah, bá a ṣe ní kọ́ máa lò ó, òun fúnra rẹ̀ gan tiẹ̀ tí wàá tún bẹ̀rẹ̀ sí ní yaṣẹ́ fúnra rẹ̀. Ó fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di producer, àádẹ́ẹ̀mú àṣàbalẹ̀, nítorí pé many of them, with all due respect, wọn ò ní foresight pé bí ayé ṣe máa lọ ni. Wọn ò ní foresight pé àwọn kan tiẹ̀ lè jẹ́ skit maker. Wọn ò ní fọ́kàn gbogbo wọn dúró, acting yẹn nìkan ni wọ́n fẹ́ máa dúró. But àwọn míì bíi Liz Anjorin, ó rí i pé tóun bá ń ṣe acting, òun gbúdọ̀ ní side hustle bíi kára kátà. Ó bẹ̀rẹ̀ pẹ̀lú wine. Ó ń lọ sí Kútọ́nù, ó lọ ń kó wine wá, ó ń ta wine, ó ń ta oríṣiríṣi, ó ní shop. Gbà tó yá, ó bẹ̀rẹ̀ sí ní ránṣọ, ó déṣẹ́ mẹ́ta, ó ń ta wine, ó ń ṣe Nollywood, ó ń ta wine, ó ń ránṣọ. Ìgbà tó yá, ó wò pé aṣọ rírán yìí yẹ n faṣọ kí n fi kíta kẹ́ ẹ̀ kí n máa taṣọ. Ó bẹ̀rẹ̀, ẹ máa wọ́ ọ́sùn tó ní o. Ó ní ṣe acting, ó ń ta wine, ó ń ránṣọ, ó ń taṣọ. Still wọ́n máa ní, ah, kọ́ máa lò ó, kọ́ máa ṣe, kọ́ cancel ẹ̀. Wọ́n rí i pé ó ń thrive. Àwọn tó jóbìnrin láàrin wọn náà, wọ́n pera wọn, wọ́n pé ọ̀dọ́ àti ọ̀dọ̀fin àtinú wọn, wọ́n pè é. Àwọn náà bẹ̀rẹ̀ sí ní ní side hustle one way or the other. So what am I saying? All the skit makers, the Nollywood actresses and actors, iṣẹ́ yẹn wọ́n ti sọ di iṣẹ́ tí kì í ṣe iṣẹ́ tó yẹ lè ṣe dalẹ́, yàtọ̀ sáwọn bàbá àti àwọn ìyá bàbá, àwọn ìyá tíntìní náà tí wọ́n gbẹ̀rẹ̀ gẹ̀jígẹ̀jí gẹ́gẹ́ níbẹ̀. Àwọn bàbá wọn yẹn, kí ni wọ́n fi ń jẹ? Ìsídà kí àwọn ọmọ wọn contrive nínú ẹ̀, kó jẹ́ pé wọ́n act nínú fíìmù àwọn ọmọ wọn, àti gbogbo owó tó ń gbà lọ́wọ́ wọn as owó association nǹkan kan. O gbọ́dọ̀ san ilé, o gbọ́dọ̀ san ilé kó tó wọlé, kó tó lè ṣe ilé, o gbọ́dọ̀ ṣe báyìí, gbọ́dọ̀ ìyẹn ni wọ́n fi ń jẹun. Ẹ rí i pé àwọn bàbá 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 tá a mọ̀, ọjọ́ wo náà ṣe fíìmù? Wọ́n ti ṣe fíìmù tẹ pẹ́. Àwọn ibi tí wọ́n ń lò tí wọ́n ti fi ń rí owó wọn nìyẹn. Kàkà kẹ́ẹ̀dẹ̀ wá fi ẹni tó sọ pé tó dẹ̀ jẹ́ pé ó ti sọ acting di side hustle, ó ti ní àwọn major things sílẹ̀, ẹ ṣì pàpà owó láàrin àwọn obìnrin, ẹ ṣì pàpà máa wádìí ẹ̀ títí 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 tẹ́ fi lọ gbé ẹni tọkọ ẹ ti fẹ́ rí, tí ọkọ ẹ ti fẹ́ rí, tó ké gbàjarè yìí pé Mr. Lawal o, ọmọ mẹ́rin lòun bí fún o, Liz Anjorin ló gbọ́kọ òun o, ọmọ mẹ́rin, obìnrin dẹ̀ nìyẹn. Kó wá pa irú rọ́ yẹn fún àwa tá a mọ nǹkan kan, tá a dẹ̀ sẹ́ pé a fẹ́ máa jìjàgbara fún àwọn obìnrin, pé ọmọ mẹ́rin ní mo bí fún Mr. Lawal o, Mr. Lawal, ìbùkún ló dẹ̀ gba ọkọ mi o pẹ̀lú ọmọ mẹ́rin, kò jẹ́ kí àwọn ọmọ mi mẹ́rẹ̀ẹ̀rin wọn ọ̀run ọ̀rọ̀ owó school sọ, wọn jẹ́ kí Mr. Lawal sanwó school o, wọn àṣẹ kankan o. Ọjọ́ 7 days ago ló kú ònú ilé o.
Whereas ìwọ àti Mr. Lawal ẹ̀ jọ gbé, ẹ̀ ń push fake narrative, fake narrative. Wọ́n ṣe kọ script yẹn fún ló ṣe gbé wá online. Ọmọ kìíní, ọkọ ẹ̀ ti kú, òbí ẹyọ kan síbẹ̀, ọkọ ọmọ kejì, òbí ìkẹta ó ti bí. Sọ̀rọ̀sọ̀rọ̀ ó wà lórí IG, bọ́ síta, bá mi sọ fún ẹranko tó ń pariwo yẹn yìí pé kó mú DNA wá. Ìyẹn ni because Liz said it at that time, yẹn ló bí gbogbo àánú àṣẹ ọkọ ẹ̀ ló rán ipe kó lọ sọ bẹ́ẹ̀, kó béèrè DNA. Ìgbà tí issue DNA jáde, ọmọ mẹ́rin ó di ọmọ méjì, ọmọ méjì ó di kò sí rárá. And people go lẹ́gbọ́ ẹ̀gbọ́ come bí adé ẹ̀ go lẹ́gbọ́, èmi gbọ́ go, mo gbọ́ come. Nígbà tẹ́mi rí gbogbo ẹ̀, èmi make 360 degree. Alright, ọmọ méjì àkọ́kọ́, first, second born, kò kí ń ṣe ti Mr. Lawal. Third born tó pè tentatively ní ti Mr. Lawal was 2 years old. The first one tó sọ pé ti Mr. Lawal gbà yẹn was 7 months old. Ẹ jọ, àwọn ọmọ wọ̀nyí ni wọn ò gbóúnjẹ lọ sí school. Àwọn ọmọ méjèèjì yẹn, wọn ò tí ì tó lọ sí school nígbà tí ẹnu ìṣó tó wá push fake narrative. Okay, Mr. Lawal sọ pé alright, àwọn DNA yẹn, lọ wá ṣe DNA fún mi. Èmi mọ̀ pé mi kọ́ ni mo ní the third born. Mo mọ̀ pé o ti bí third born yẹn, mo ń bẹ́ẹ̀ tọ́jú àwọn ọmọ yìí ní fourth born gan. O ti sọ fún ọ̀rẹ́ ẹ pé o kàn gbóyún ẹ̀ fún mi ni. Lọ ṣe DNA àwọn ọmọ méjèèjì yẹn. Wọn bàbá wọn ti ṣe DNA yẹn, ó wà lọ́wọ́ bàbá wọn o. Àwọn ọmọ méjèèjì yẹn ò kì í ṣe ti Mr. Lawal. Nínú àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tó ké gbàjarè wá sórí íńtánẹ́ẹ̀tì, wọn kò sí ìtó jẹ́ ti Mr. Lawal ń bẹ̀. Àwọn èèyàn dẹ̀ ṣì ń push fake narrative. Nígbà tí Mr. Lawal mọ̀ pé oyún ẹyọ kan tó likely kó jẹ́ tóun, tó dẹ̀ wá mọ̀ ẹ́ pé kò wá ń ṣe àwọn làwọn ní, wọ́n jáde ńlé fún ẹ. They weren't living together, they were already separated, but lójú àánú tí Mr. Lawal jẹ́, he was still supporting her ipe mi ò ní bẹ́ẹ̀, mi ò ní ká tú àṣírí ẹ̀ síta. Very supportive. What am I saying? Ni pé ká sọ wípé Liz Anjorin ò diversify, tí ìdí ọ̀rọ̀ ẹ̀ náà sì ń wá títí títí títí, àwọn obìnrin tó wà nínú wọn àti díẹ̀ nínú àwọn ọkùnrin tó wà nínú wọn tí wọ́n fancy ẹ̀ nígbà yẹn tí ò gbà fún wọn, wọ́n collude together láti fẹ́ pull ẹ̀ down. Gistlover Àdótòṣì ó jókòó tì í nígbà tí gbogbo wọn rí i pé kò gbé tọ́tẹ̀ sọ fún ẹnu ìṣó ọmọ àlè fágbà, tí wọ́n sọ fún pé mú DNA wá, mú DNA wá, tí ò mú DNA dọ̀la. Ẹ̀yin tẹ̀lé ṣìpàpà ń jẹ́ advocate fún a jẹ́ pé nǹkan kan lẹ́ ń ṣe, irú ẹ̀ náà lẹ́ ń ṣe, nítorí pé ó yẹ kí àwọn obìnrin ká dúró ṣánṣánṣánṣán fún àwọn obìnrin tí wọ́n ń gbé ọmọ ọba fọ́ṣun ni, àwọn obìnrin tí wọ́n ń gbé ọmọ ọba, tí wọ́n tó ń gbé oyún àlè, tí wọ́n ń gbé ọmọ àlè, tí wọ́n ń gbé fún ọkùnrin. Ó yẹ kí àwọn obìnrin ká sọ pé no to that, no to that. Irú ẹ̀ ń ṣẹlẹ̀ púpọ̀ nínú Nollywood industry. Ìdíọlá Liz yẹn lẹ wá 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 wá. You saw her tell her story, how she decided, okay, mi act mọ́, I want to be a presenter, I want to be bringing big personalities kọ́ wa máa sọ life experiences wọn, kọ́ wa máa sọ bọ́n ṣe lè bá wa tú Yorùbá, ilẹ̀ Yorùbá ṣe, àwọn àgbààgbà ká forí korí kọ́ lè túlẹ̀ Yorùbá ṣe, ká mọ́gbọ́n eléyìí, ká sopọ̀ mọ́ ọgbọ́n eléyìí. Nígbà tó tún rí i pé ó ń ṣe yẹn, kí náà ṣe? Wọ́n mú gbogbo series of interviews tó ṣe, wọ́n delete ẹ̀, wọ́n delete ẹ̀ dànù. Wọn ò jẹ́ kó rí ṣe. Wọ́n rò pé wọ́n ti mú lọ́wọ́, wọ́n ti mú lẹ́sẹ̀, wọ́n ti dì báyìí. Ọmọ já mọ́ wọn lọ́wọ́ o. Wọ́n mọ̀ pé nígbà tó ń ṣe interviews wọn yẹn, wọ́n mọ̀ pé ó ń ránṣọ. Wọ́n kọ̀ rò pé àwọn wine tó kó sí ṣọ́ọ̀bù yẹn nìkan ló ń tà. Wọ́n ti fojú wo wine eléyìí, Gbogbo eléyìí ò ju ọjà fẹ́ 50,000 sí 100,000 lọ. Wọ́n ṣàwo ibo ló ti ń rówó ṣe gbogbo eléyìí. Ibi tó ti ń rówó yẹn wọ́n sì ń wá títí di òní olónìí. Number one, you will never see Lizzy Anjorin tó bá náwó fẹ́lẹ́rẹ́ ló ná 500,000. Kò ń ṣe oní bẹ́ẹ̀lì bẹ́ẹ̀lì, kò ń ṣàgbà bọ́ọ̀là, kò ń ṣe yẹn, kò ń ṣe bẹ́ẹ̀. Ó lè jó níwájú eléré, but she is very prudent with her money, very prudent with her money. She will rather give to the poor, kó satisfy crew ẹ̀ pẹ̀lú oúnjẹ àti drinks, ju kó lọ́ọ́ máa náwó níwájú eléré. She doesn't do copy copy, and people wants to be like her. Ìyẹn lẹ ṣe rò pé ogun pọ̀ fún ṣẹ́dẹ́lẹ̀ tó jókòó ràpàtà tó ń ṣe show. Ìyẹn ò ní nǹkan méjì, iṣẹ́ tó máa ṣe nìyẹn. Igbe ní town crier ń kékú àdàbí gbogbo àwọn fake narrative tó ń post síta. Àwọn wo gan ló ń gbọ́ ẹ? Àwọn oníranù, àwọn tí ò níṣẹ́, àwọn àdótòṣì. You just want to belong, you just want to belong. Gbogbo ó ṣe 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 lórí bíbá yìí, lórí ìkànnì, kò gbì ẹ́. Kò sí nǹkan tó tọwọ́ bọ̀ tó dáa, kò sí nǹkan kan tó tọwọ́ bọ̀ rí tó dáa. Wàá ṣiṣẹ́ kan náà, wàá gbé jùlẹ̀, wàá ṣe, wàá gbé jùlẹ̀ ni, nítorí pé o ò ní accountability, o wà responsible. Láti ìjọ aláyé ti dáyé, oúnjẹ olóúnjẹ òun ló ń jẹ. You never works for your money. Oníbàárà òun ni ẹ́. Báárà yẹn náà ló gbé dórí bíbá yìí lórí ìkànnì. So you can push whatever narrative you want to push. You can do whatever you want to do, all because ipe you want to be out there or you want your children to be out there. Ọlọ́run ló ń gbéyàn ga, you understand? Ọlọ́run ló ń gbéyàn ga. Sórí tá a bá fagbára ṣe, tá a fi agbára ṣe báyìí, ó máa ń wà limited ni. Sórí ohun tí àánú Ọlọ́run bá gbé síwájú èèyàn, ìyẹn ló máa ń lọ síwájú. Ìyẹn títí ẹ, ó mọ́ra ẹ o, you know yourself. So story ọmọ àlè fàgbà náà, push, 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 push títí tó push dòní. Ẹnì kìíní gbà á, ó gbà á, wọ́n fi gba donation títí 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 tí ẹlòmíì tún náwó gan. And people are now saying Àdótòṣì kọ́ bá wọn parí ìjà Àdótòṣì láàrin Àdótòṣì àti Lizzy Anjorin. Who does that? Who does that? Ìwọ tó ń bá mi ṣe, tájíjọ wà nínú industry kan náà, tó ń bá mi ṣe, tó ń bá mi mọ̀, all of a sudden, ẹni tọkọ mi ti fẹ́ rí, ex girlfriend ọkọ mi, ó wá di, ó di associate ẹ, ó di PA ẹ, ó di ẹni tó ń gbà sílé, ó di ẹni tó ń bẹ́ ẹ tajà. Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, ẹ mọ ibi tọ́rọ̀ ti wá. Wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́, ọ̀nà òkèlè ń wò, ẹ wò sàlẹ̀. Báwo la ṣe fẹ́ ṣe é? Ẹ bẹ̀rẹ̀ sí ní fi gbogbo nǹkan spite ẹ̀. Ah, ẹ wo, ó máa lọ Mẹ́kà ni. In fact, a máa kọ́lé fún. In fact, a máa ra mọ́tò fún. Gbogbo ẹ̀ lẹ́màá ti ṣe fún àmàrà ayé ẹ̀ kó mú kó ta sánsàn. Kò bá sí kankan nu yín tó fi ayé ẹ̀ tó fi tọrọ fún àwọn ọmọ ẹ̀ pé irú ayé tí ọmọ àlè fágbà ń gbé ni mo fẹ́ kí ọmọ mi gbé. Ọlọ́run má jẹ́ àwùsùbí láì mí náà ṣe tá ní ràjì. Ẹ máa sọ di star ni Àdótòṣì bọ́ta. Ó mọ nǹkan. Ẹ rò pé tẹ bá press button bẹ́ẹ̀ yẹn, ẹ rò pé ó máa ta lára. Ọlọ́run túbọ̀ ń gbéga ni. Ẹ jọ, ẹ kọ́ shopping mall fún ṣe bẹ́ẹ̀ tí mo lọ sọ́dọ̀ ejò tó ń ta jẹ́rì. Àwa máa sọ wọn náà dẹni tó máa polówó lẹ̀. Ẹni tó polówó lẹ̀ yàtọ̀ sẹ́ni tó nílẹ̀ tó ní estate. Ẹ kóra yín sọ̀hún, ẹ̀yin wèrè dédé.
Wá ní gbogbo ẹnikẹ́ni tí òun àti tó bá bá Lizzy ní altercation, tàbí tí Lizzy ta sí, tàbí tóun ta sí Lizzy, òun ní ìwọ àdótòṣì tẹ́ máa lọ, tẹ́ máa sọ di ènìyàn yín. Ẹ̀dẹ̀ nìkan ẹ̀yin olórí burúkú kan ní kò kí congratulations, ṣó pè síbi ó sọ fún pé òun ṣe nǹkan ni. Gbogbo yín pátá lọ́lọ́run máa ré lẹ́fàásẹ̀, lọ́lọ́run máa gbéṣẹ́ tẹ́ máa sìn bí àìsàn, bí àìlówó lọ́wọ́, bí ìpèníjà ara àti ẹ̀mí tó máa gbélé yín lọ́wọ́. Nollywood industry ní ọwọ́ tí ó wà yìí kì í ṣe iṣẹ́ téèyàn lè ṣe di ọjọ́ alẹ́ nìkan tó yẹ pé ìwọ nìkan ló bá ṣe pé ó gbọ́kànlé. You must have a side hustle. Lónìí olónìí sìn, in fact, in the last every month ni àwọn actresses náà ń jáde: mo ti kọ́lé o, mo ní shopping center mi o, aṣọ là ń tà ní shopping center wọn báyìí o, ìgbà là ń ṣe o, ilé là ń tà o. Ẹnìkan tó gbé ilé ẹ̀ síta láàárọ̀ yìí sìn ní ọpẹ́lọpẹ́ cream tóun tà ló jẹ́ kóun ní ilé tí òun ní. Many of them are not attributing it to the solo efforts of the industry. Even àwọn ńláńlá tó make in the movie industry, they have a side hustle. If they are not ambassador to this and that, tán polówó ọjà káàkiri, they cannot make it. But Ọlọ́run fún àwọn kan ní agbára ipe gbogbo nǹkan tí òun bá tó bá fọwọ́ kàn báyìí, according to Philippians 19 chapter 4 or something like that, pé anything you lay your hands upon shall prosper. Òun ni fún Lizzy Anjorin. Tó bá wù yín kẹ́ filẹ̀, tó bá wù yín kẹ́ má filẹ̀, nítorí pé ibi gíga láàyè ẹ̀. Afẹ́kẹ́ wá fi estate yín hàn wá. Gbogbo ẹ̀yin ọ̀tá tẹ́ bá dẹ̀ ń bí ìfẹ́ kò ẹ́fà sẹ́ pé ẹ wá rà lọ́dọ̀ Lizzy Anjorin o, ẹ má rà níbi báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń fi ọjà iléeṣẹ́ tẹ́ ń sẹ́ pé fake ni, ilẹ̀ omi ni, tẹ́ ń bàjẹ́. Ẹni tó bá máa wọ́n ní bọ́ gúnyán sínú èpo ẹ̀pà tán sebẹ̀ sínú èpo ẹ̀gúsí, ẹni tó bá máa yó ayó. Ṣóye yín bẹ́ẹ̀ yẹn? Àwọn èèyàn wọn ń ra California Paradise City ní phase tó sì ṣí sílẹ̀. Three phases ni. Phase one òun la wà báyìí. Wọ́n ń rà á, wọ́n ń rà á as land banking, wọ́n ń rà á as pé wọ́n fẹ́ kọ́, wọ́n ń rà á. Ojú máa tì yín, ẹ̀yin lójú máa tì. Ọmọ yẹn dẹ̀ ń lọ síwájú. Ìwọ tó ń push fake narrative, tó máa jókòó sórí TikTok, tó jókòó sórí IG, tó máa jókòó táàrí iṣẹ́ tó ń ṣe ju pé kó máa bẹ́gibẹ́gi on Facebook lọ, àánú ẹ̀ ṣe mí. Rántí pé ìwọ náà ní ọmọ obìnrin. Ìkà kò níkà o, rere abẹ́ni rere. Abe TV, my dear. Ìgbà kò níkà o, rere abẹ́ni rere. Ẹni wẹ̀wù jàlá, ẹni wẹ̀wù kàláyé, aya rẹ̀ á jẹ, aya rẹ̀ á jẹ, ọkọ rẹ̀ á jẹ, ọmọ rẹ̀ á jẹ. Àwọn náà awẹ̀wù ìkàbọ̀ gbọ́n bíi fábọ̀ wọn bí ọ̀pẹ ẹlẹ. Wàá jẹ̀ka, wàá jẹ kóró, wàá jẹ̀ka, wàá jẹ kóró. Nítorí pé kí ni? Tá a bá lé ní, tá a bá bá ní, ìwọ̀n là bá ní ṣọ̀tá mọ́. Agbọ̀nà ẹ̀bùrú yọ sí àwọn ọlọ̀tẹ̀ apá kan. Ọlọ̀tẹ̀, ọlọ̀tẹ̀ ti kú. Ọlọ̀tẹ̀ tó kú sẹ́yìn, etí yín á di, etí yín á ya. Kí lẹ ní àṣẹ o tẹ́ fi ń bínú? Kí lẹ ní àṣẹ o tẹ́ fi ń bínú? A ò bínú ẹrú, a ò bínú ọmọ. Kí lẹ ní àṣẹ o tẹ́ fi ń bínú? Ọ̀rọ̀ náà máa dùn yín, ẹ máa kú ni, kì í ṣe pé ẹ fẹ́ ké lásán. Ṣe é rí? Ọlọ́run ọba òun ló ń jẹ́ àpáta ìdìgbòlù.
But tó mú àwa kan gẹ́gẹ́ bí àwọn ọmọ ẹ̀. And yeah, Philippians 4:19. Thank you, my dear Lara Muni Ephesians. Thank you. Philippians 4:19, ó ní, "Whatever you lay your hands upon shall prosper." Òun ló ń bá Lizzy Anjorin, òun ló dẹ̀ ń bá gbogbo àwọn tó jẹ́ pé ọkàn wọn mọ́, wọn plain, kì í ṣe àwọn tó jẹ́ pé mò ń try àti fix ọmọ mi, mò ń wá ẹni tó máa bá mi fix ọmọ mi, tó jẹ́ pé wàá máa wàá lanú lẹ̀, wàá bẹ̀rẹ̀ sí ní bàtẹ́ni ẹlẹ́ni jẹ́, abatẹnijẹ́ la mọ̀ ẹ́ lórí ìkànnì. Kò sẹ́ni tó ṣoore fún ẹ. Bó ṣe máa jẹ́, tó ṣe máa di lọ́lé, òun ni gbogbo ẹnikẹ́ni tó fi owó hard earned sweat ẹ̀ tó fi ràn ẹ́ lọ́wọ́, gbogbo wọn ló bọ̀ wá fi ẹnu burúkú ẹ̀ tó rò pé mọ̀rọ̀ sọ yẹn. Tí bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ, tí mo bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ, wàá ké yàfìlà, wàá ké yàfìlà. Mo sì ń wù ẹ́ o, mo ń wù ẹ́, mo ń wo ibi tí ìyá máa jẹ lára ẹ. Ìwọ tó jẹ́ pé ò mọnú, ò mọ́ra, antecedent ẹ pọ̀ lórí íńtánẹ́ẹ̀tì. A ní láti bẹ́ẹ̀ gbé wá ẹnu náà báyìí la máa fi sọ. Àwọn tó bá máa gbọ́, wọn á gbọ́, but àwọn ò ní ṣèyẹn fún ẹ. A sì fi ẹlẹ̀ kó máa jẹ lọ, kó sọ gbogbo nǹkan tó fẹ́ sọ tán, kó sọ gbogbo nǹkan tó fẹ́ sọ tán. Gbogbo ẹ̀sìn ẹ̀ wà ń ta níbo náà ti ṣàìmọ̀ ẹ́, but abẹ́ mo bẹ́ẹ̀ dé mọ́, mo sì bẹ́ẹ̀ dé mọ́ kúlà. Ó ń gbóná fẹlifẹli, ó ń gbóná fẹlifẹli. Ṣe rí ẹni tó bá ti wà lórí ìkànnì yìí tó jẹ́ pé òun fúnyàn ni, gbogbo àwọn commenters mi, gbogbo àwọn tó ń fúnyàn, gbogbo wọn lójú ẹ lọ́nà. Ìwọ ń jagba ni, ọmọ jagba nìyẹn. Ibi tó bá ti rówó, ibẹ̀ ló máa ganu sí. Mo sì ń bọ̀, ọ̀rọ̀ ẹ̀ ò tí ì dé. Nítorí náà ni pé ẹ ra lẹ́yìn ní California Paradise City. Àwọn ọmọ tó ní vision nìyẹn. Àwọn ọmọ tó ní vision òun ni Lizzy Anjorin. Ká ní pé Lizzy Anjorin ò ní vision ni, èrò ọ̀tá àtijọ́ lórí ẹ̀. Ṣùgbọ́n ó ní vision, ó dẹ̀ ní mission. Mission ẹ̀ ní pé òun fẹ́ tú ayé àwọn ọ̀dọ́, òun fẹ́ tú wọn ṣe. Kádíjọ Ládọ̀kun ṣe. Prince Kailolo, thank you so much. Kẹ́mi Alabi, I love you all. Òun fẹ́ tú vision tó ní ni pé, mission tó ní ni pé òun fẹ́ tú ayé àwọn ọ̀dọ́ bíi tòun, àwọn tó ń bọ̀ lẹ́yìn, òun fẹ́ tú wọn ṣe. Òun fẹ́ la ojú wọn tí warriors ẹ lò, òun fẹ́ la ojú wọn kán lè rí nǹkan tó ń lọ nígboro. Vision ẹ̀ ní pé ó ń sọ fún wa pé ní Nàìjíríà tá a wà ń sìn, iṣẹ́ kan kò gbé yín débì kankan. Iṣẹ́ kan á kàn fún ẹ lóúnjẹ ni, iṣẹ́ kan kò lè mú ẹ débi ọlà. O gbúdọ̀ ní side hustle pàtàkì lójú. How are you, darling? Kẹ́mi Alábí, mo kí ẹ. You.